Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹja ti wà o. Ẹja gbígbẹ máa fi wọ̀nyí towards the end. Ẹja ńlá gbígbẹ ó wà, edé ńláńlá ó wà, ọ̀gbọ̀nọ̀ ó ti wà, ẹ̀gúsí ó ti wà, gàrí yellow is available. Gbogbo lòwò Lady K, Lady K African food, we move, we move. Lady K Spiritual Store, we move. Lady K aṣọkùnrin obìnrin, we move. Lady K wig, we move. Gbogbo ẹ̀, jewelries, we move náà ní. Ẹ wá bá mi rajà. Ẹ jẹ́ ká sáré wo program tá a fẹ́ wò. Ẹ jọ̀ọ́, ẹ má búyọ̀, mo fi Elédùmarè bẹ̀ yín. Please don't abuse anybody, don't insult anybody. Please, let's maintain peace on this platform. We are not a troublemaker on this platform. We are a peacemaker. So please, let's continue to maintain peace on this platform. No insults, no harassment, no bully. We don't bully on this platform. We only learn from people. We don't bully on this platform. We don't insult people. We don't harass anybody on this platform. We only learn from people. That is what we do on this platform. So please and please, all my mommies and daddy watching this video, please don't insult anybody. Ẹ kàn bá mi like ètò yẹn sí comment section. Ojú òní tí ẹ jẹ́ ká jọ débẹ̀ kẹ́ wá wo àwọn African food tí Lady K ti ní.
Ṣe rí ọ̀rọ̀ tí Alhaji Abbey tí wọ́n dá sí tọmọ Ṣéwù yìí? Wàláì, ń mọ bó ṣe rí lára mi, mi ò mọ bó ṣe rí lára mi, torí èmi mo mọ tí mo fẹ́, tí mo rí, tí mo fi sọ sí ọ̀rọ̀ Alhaji Abbey, kó máa yé èmi àti Alhaji Abbey. N tí mò ń rí lọ́jọ́ kìíní tèmi àti Alhaji Abbey máa sọ lórí ọ̀rọ̀ Alhaja Lizzy, tí màá ní rárá sẹ́ẹ̀, mi ò gbà, kò sẹ́sẹ̀ nù lágbájá. Mo wá sórí íńtánẹ́ẹ̀tì, mo wá tajà, mo dẹ̀ ń ṣe bóníkálukú ṣe ń ṣe, tí wọ́n ń dẹ̀ ń drag ọmọbìnrin yìí. Ẹ jẹ́ á máa farabalẹ̀ wo ẹni tẹ́ ẹ bá rí pé ojoojúmọ́ o, torí mo wọ̀ tún mo wò sí, mo ní kí ni ìṣọmọbìnrin, ṣé comment ní rí ni, àbí wọ́n ń kanlẹ̀ ń bú ni, àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Kí n tó wá rí deep deep bèyí, omi wà gan mi ò gbọdọ̀ sọ síta tí èmi fojú ara mi rí, ó dẹ̀ yà mí lẹ́nu. But mo fi ọgbọ́n àgbàgbé, mo wá yẹra, mo yẹra tán yányán pé kò séèyàn mọ́ àfọlọ́hun. Alhaji Abbey, n tí mo rí tó jẹ́ pé èmi yín ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lizzy tí mò ń bá yín argue, ẹ̀yin náà wá ti rí báyìí, inú mi sì dùn. Èmi yín ọjà o, ṣe é mọ̀ pé ń bi ọ̀rọ̀ wípé yàgò pẹ̀lú lágbájá báyìí, òun ló wà, nǹkan kan ló wà ló ń bẹ̀rẹ̀ láàrin, màá sì tún fi ẹ̀lẹ̀ẹ̀lẹ̀, màá tún máa fi tọ̀ ọ́, màá fi tọ̀ ọ́. Bó tí mo rí gangan gan, ẹ ì rí nǹkan kan o, ẹ tí ì rí nǹkan kan. Ó kàn jẹ́ pé ó yà mí lẹ́nu wípé ọmọ Ṣéwù ó lè sọ̀rọ̀ sí Lizzy àti ọkọ ẹ̀, tó o sì máa ń pé àwọn àáfàá tó rìn mọ́ yìí tán tún jẹ́ àwọn àáfàá tán kọ́ ọ ní kéwú, tán tún jẹ́ ọmọlẹ́yìn àwọn àáfàá tó kọ́ ọ ní kéwú, tí wọ́n ń respect àáfàá tó kọ́ ẹ ní kéwú. Wàláì, tí ò bá sí ọlá bàbá wa Buhari ọmọ Musa, no matter kán máa ṣe tiwọn, ó ní báwa ó ṣe fún wọn lésì ní àárín tó ní Islamic ọ̀rọ̀ tó bá délẹ̀, toráwa yìí náà wà nù wọn, torí táwa yìí náà bírú mi yóò bá fẹnu sí Inú tí wọ́n fẹ́ bá Márkàsì fà ń tà ń sọ ìkọ́ni àbá máa sọ. Àwa la tún ń tàn mọ́lẹ̀ sí fún wọn. Dóònà mo jóbìnrin o, ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n ń gbọ́ mi, wọ́n ń gbọ́ mi. Èmi máa lọ rèé fa òdodo yọ níbi ọ̀dọ̀ àwọn àáfàá míì tí tún ṣe léde wa ni mo máa fi ń sọ̀rọ̀ tèmi. Torí kìí ṣe pé ní mo ka kéwú, mi ò sì kàwé, ṣùgbọ́n èdè tí mo gbọ́ yẹn tó bá tán bá fẹ́ fi pa ẹnì kejì lára, èmi yìí ò lọ wọ́ jáde ń sì fi sọ̀rọ̀. Èyí tí mo fi ní lá ṣe rí ọ̀rọ̀ bàbá Mudir Markaz àti ọ̀rọ̀ Lizzy, ṣe rí àfẹni tó bá fẹ́ tọ́nà Ọlọ́run wò ló kù. Tẹ́ ẹ bá mọ tán go through lábẹ́lẹ̀, àgàgà tó bá lọ jẹ́ pé mo tún mọ kọ́mẹ́ǹtì kà ní, ń bá jà gidi gan. Ṣé rí lágbájá, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ò ṣe gbá òṣàwò yẹn, àti ilé ayé la ti bá yẹn. Ọmọ wa tá a bí gan-an, tá a bá pè é pé káì níbi nǹkan báyìí, tínú bá bí i, á lóun á gbẹ̀san mọ̀mọ́. Á ṣe tá a wá bẹ̀ yín. Èmi ò lè fi irú ẹ̀ ṣèbínú láyé mi. Àyàfi n tá a bá ti mọ̀ pé a ti dẹ nǹkan sílẹ̀ wípé ẹni yìí o, àṣìṣe rẹ̀ ni mo ń wá kí n fi bàjẹ́, kí n fi sọ̀rọ̀ sí, kí n fi gbé tinú mi hàn, kí n fi gbéra mi hàn pẹ̀lú èèyàn báyìí mo jẹ́. Yóò la fẹ́ ṣe yẹn dà. Inú mi wá dùn sí Ájì Abe. Mo ní ha, arábìnrin yìí kò sígbà tí n bá pè, tí n bá ní báyìí ni wọ́n ṣe bí bóyá kì í bá Lizzy sọ̀rọ̀ o, à ń bá sọ̀rọ̀. Àwa náà wá ń rí i bí n ṣe kàwé ìwà láìtàláì n tí mo ń fojú rí mi ò gbọdọ̀ máa sọ. Tó bá yẹ pé gbogbo ẹ̀ mo fẹ́ máa jù sí, ìjà ò ní tán lórí nẹ́ẹ̀tì wàláì, tó sì ti sọ ẹlòmíì dèèyàn yẹ̀yẹ́ níwájú ọ̀pọ̀lọpọ̀ mi. Àwọn ẹlòmíì sì mọ̀ irọ́ ni, ìlara ló ń dà wọ́n láàmú. Ìlara ló ń dà wọ́n láàmú. Ìwọ ọmọ ṣéwù, ìwọ náà wàá fẹ́ kó sínú rọ́bìṣì. Wá dúró gbogbo bó ṣe ń ṣe kiri yẹn. À ń bẹ́ ṣíà rẹ̀, ó ti lọ kódà, ó ti lọ́dọ̀ Lizzy, wọ́n ń ṣíà péjì rẹ̀ dáadáa. Irú èyí tá a rí lára Lizzy, tá a ló mọ̀, bó bá di lọ́la wọ́n lè tún ní wá gbowó o, bá wa búyà kàṣẹ́ẹ̀tì o. Yéè! Èmi ò rírú kọ́mẹ́dì tó ṣe o. Wàhálà yóò fi èmi àti màmá rẹ̀ ó fi ṣe kọ́mẹ́dì dánwò. Torí èmi o, tí Lizzy èmi, etí Lizzy kéré, ṣe bóun tiẹ̀ tó ń tajà, èmi ò tajà, mo tún ráàyè. Mo tún ráàyè. Tí sì ní jẹ́ kí péjì rẹ̀ yẹn ó lọ bì kankan pa. Torí mo kọ ìwọ̀sí, mo sì kọ wípé à máa fẹ́ mi kó o máa já mi lẹ́ẹ̀kan náà yẹn, mo hate kìíní yẹn. No! Kò sẹ́ni tí kì í sọ̀rọ̀ ẹ̀yìn náà. Kò sì sẹ́ni tí kì í ṣòfò. Èèyàn kan ṣoṣo kì í ṣòfófó. Èèyàn máa ń pé méjì kó tó ń ṣòfófó. A lè pera wa ká sọ̀rọ̀. Ẹnì kíní ó mú solution wá, ẹnì kejì ó mú. Iyún ò tí ì sínú ipa àbúra wa tàbí ipa àṣọ̀tẹ̀ ara wa. À ń wá solution la fi pera wa jọ. A ṣe yẹn, kò sí ìkànnú wọn tó ṣe yẹn nú àwọn ẹni tó ń pera wọn ní olórí olórí. Ṣùgbọ́n ẹni tó ní làákàyè dáadáa, ó fọgbọ́n ṣe, ó fi ń bá Lizzy ṣe. Ó fọgbọ́n ṣe fi ń bá ṣe. Ìwọ ọmọ ọlá ṣe, mo rí apology tó lọ apology. Apology yẹn, àwọn àáfàá rẹ̀ ò lè gbarú ẹ̀. Àwọn àáfàá rẹ̀ wọn ò lè gbarú ẹ̀ láyé. Irọ́ ló pa. A máa ń tójú ọ̀pọ̀lọpọ̀ ń rí nà tábà ní ó tọrọ apology. Ó wo Yàyà Gàmbàrí.
Ìgbà tó tọrọ apology tán, tí ẹni tó jẹ́ pé ó ní mọ́nì tán mọ̀ pé yes, àtọkàn rẹ̀ kọ́ ló ti ṣe bẹ́ẹ̀, ló ṣe nǹkan báyìí, ó kéré sí ní tó ṣe, wọ́n mọ ẹni tó rán. Àwọn ẹni tán wá tún ràn yẹn tún wá so mọ́lẹ̀ pé kí ló dé tó fi lọ ṣapọ́lọ́jì. Àfìgbà tó tún purọ́ mẹ́lòmíì náà tó gba apọ́lọ́jì ẹ̀. Ó wo iye ọdún tán fi bá a fà á ní kóòtù ni. Ọlọ́run ò ní jẹ́ kẹ́nìkan kan mú ẹ lọ sí kóòtù. Ṣé bó rí nẹ́ẹ̀tì ni? Ọ̀gá amúnimúni náà sì ti sọ, ó ní lórí nẹ́ẹ̀tì náà láti jọ sọ̀rọ̀ síra wa, orí nẹ́ẹ̀tì náà ni ó sì parí, kò sọ́lọ́pàá kan mọ́. Gbà wọ́n ti mọ̀ wọ́n ní zone 11, wọ́n ti mọ̀ wọ́n dáadáa. Adájọ́ wọn gan ti wọ́n ti jí ó kàbùkù, gbogbo lọ́ọ̀yà wọn wọ́n ti jẹ́ arírọ́ tí ń pa. Àwọn náà ti káwọ́ sókè, àwọn ẹni wọ́n ń gbìjà gan ti tìka bọ̀ wọ́n lójú. Ṣé yẹn lo ò ní lo làákà ìbọn bá tiẹ̀ tì ọ́ sí i? Èló náà fẹ́ fún ẹ? Òpin ẹ̀ 1 million kádàjọ fún ẹ. Ìwọ wá ló ti ẹ ó kàn káàṣì kúrúùsì ni ò mọ̀ pé ológo tó ògo òṣì, ògo òyà lóru yẹn. Tó bá jẹ́rú ògo tó ń fẹ́ nu, tètè lọ ṣe álúwà kọ́lọ́mọ́ fún ọ lókìkí burúkú. Irú òkìkí bẹ́ẹ̀ kì í gbé e lọ. Ọmọ ọdún mélòó sì ni ẹ́? Tá a bá lórí nẹ́ẹ̀tì, èèyàn ń kọ́lé, èèyàn ń lọ Mọ́kà, èèyàn ń lọ gbogbo, Ọlọ́run bú ẹ̀ láṣìírí débẹ̀. Ó kú kọ́lọ́run kókókókó fún ẹ níyàwó alálùbáríkà. Bó bá sì níyàwó alálùbáríkà, ṣé ní ìsìn ló wàá ṣépèlú yàn kán wàá máa bẹ̀rẹ̀ sí ní fi gbogbo fámìlì rẹ náà ṣe pé ó lérò pé àgbàlagbà kan lè tún gbà fọmọ òṣì kan mọ́ ní orí nẹ́ẹ̀tì kán mọ́ wá ní ẹ ṣe bá gbàlagbà ní yín tàbí ṣe bọ́mọdé ní ọlọ́mọ̀jẹ̀. Tá ń lọ́mọ òfò? Tá ń lọ́mọ òfò? Ọlá àti bàbá wa Buhari àtàwọn àfáà tí wọ́n dá sí i tójú ń tíyàn ńlọjá tètè kìlọ̀ fún ìwọ wá ní o ṣe bó ṣe kúrúùsì ni kúrúùsì òfowó nu. Ta ló fi ẹ́ ṣerú kúrúùsì bẹ́ẹ̀? Àbí Lizzy ti fi ẹ́ ní àáfàá rẹ tàbí ẹ́ ní àáfàá kan ṣe kúrúùsì sí? Ṣé bí ẹ̀yin àáfàá ọ̀hún náà ẹ kódà kó mọ̀ já àáfàá rẹ inú àáfàá ní Nàìjíríà tá ti jèrè Lizzy wà náà kò lóye tẹ́ fún ni. Tí ò bá ká kébù ẹ̀ ní fún lóye, ẹni ẹ fún lóye nínú ìsìláàmù, ó sì wọ́n èpè, ó sì bẹ̀rẹ̀ sí ní wọ́n èpè lù láì tọ́ ẹ láì ṣe ọ́, láì tọ́ ẹ láì ṣe ọ́. Ó jẹ́ tètè tọrọ apọ́lọ́jì. Ẹni fún wọn lóye gan tó tún fún ọkọ rẹ̀ lóye gan, káwọn gan kán máa rí ọ̀rọ̀, kán má gbà kó bá kùn gbé ọ̀rọ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ wàláì, torí yóò ta mọ́gbá, yóò ta má wo ni. Ó lè mọ̀ dẹ́ lónìí ìsín o, tán bá tó ń tì ẹ́ tó ń rí kọ́mẹ́ǹtì tán ń ṣépè fún Lizzy lọ́dọ̀ rẹ̀, tó tètè kìlọ̀ fún wọn wàláì tiẹ̀. Ó mọ̀ pé ní ìsín yóò máa ṣọ́ ẹni, ó ti di nǹkan tán máa máa ṣọ́ báyìí ní ìsín lọ́wọ́ lẹ́sẹ̀. Wọ́n ní o tọrọ apology wa ní ẹ, o sì ti ní kó mọ́ bínú ẹ, o mọ̀ pé olókìkí tó kí lókìkí, òkìkí wèrè wo ló ní kó o sì wá mọ̀ lókìkí ọ̀hún dí òwà bẹ́ta jùyí tó o ní tó kàn rí ìdílé kan, o sì bẹ̀rẹ̀ sí ní ṣépè fún. Ṣé last month ìjó ṣépè fún ọ rí? Lẹ́yìn bó bá rí péjì rẹ tá a bá kódé mi gan, a máa tún jù sí tí wọ́n rẹ́rìn tá a máa ṣí àrẹ̀ kiri. Aṣọ ògọ̀ báyìí. Èmi ṣe bí wọ́n lẹ́ni tó bá ka kéwú tó kéwú já tó sì láàfáà tọ́lọ́run sì ti gbé dìde, làákàyè wọn máa kún ránranran ni. Àní tì sí ò ṣe mọ́, mò ń sọ̀kan náà. Tì sí ò ṣe mọ́, wàlẹ̀ àṣírí ló kù. Ẹ sì jẹ́ káwọn bàbá ń bàbá tí wọ́n mọ kéwú yìí tán dánìyàn lẹ́kọ̀ọ́, àárẹ̀ rìn á ṣe gbogbo ẹ̀ nínú ìmáàmù, nínú àáfàá, nínú gbogbo ẹ̀. Ọlọ́run wá da àwọn àlùsí ìmáàmù, àlùsí múfútí, àlùsí àwọn àáfàá tó jẹ́ pé ó mà ṣe ń tí ẹ̀ mọ́ tí mo fẹ́ sọ. Àwọn bàbá ń bàbá wọn wá dé wọn mọ́lé. Wọ́n dé wọn mọ́lé, àwọn wèrè wá jáde síta, wọ́n máa ranjú pẹ̀lú tọ́ funfun lẹ́nu. Pẹ̀lú tọ́ funfun lẹ́nu, wọ́n máa wárọ́ kiri. Ìmí ò máa wò bí mùsù.
Àwọn olòṣì, wọ́n ti bú ànábì, wọ́n ti ṣe gbogbo ẹ̀ ráwọn èèyàn ṣépè fún àwọn ẹni tó ń gbà ànábì, tó ń sọ̀rọ̀ burúkú fún ànábì. Ọláṣẹ́wù ó lè wọ̀n wọ́n lépè. Lizzy ti ń tajà rẹ̀ jẹ́jẹ́ tí ò súnmọ́ ẹ, ìyẹn ló wá wọ̀n lépè. Irú mo fọlọ́nṣọ́ yẹn àti àáfà èmi làwọn àáfà oríṣiríṣi tí wọ́n ń bú ànábì, tó ń sọ ẹbí ànábì sínú iná, ó gbé wọn ṣépè. Ó wọn èpè ẹnu rẹ yẹn kó fi wọ́n ṣe kúrúùsì, kó fi wọ́n ṣe gbogbo òṣè yẹn. Lizzy ló wá wò ó, tètè tọrọ àforíjì kó má dàbí ẹni pé ṣé ó jù báyìí náà lọ ni. Ògo òṣì ló ń wá yẹn o, ògo òṣì ló ń wá yẹn. Wàláì, gbogbo ẹnu ni mo fi sọ ọ́. Tó bá ṣàfarawé, wàá ṣàfarasọnù gidi. Ọlọ́run, orí nẹ́ẹ̀tì kò sárúgbó, kò sí ọmọdé o. Ẹjọ́ wá àpótí jókòó ní lẹ́jọ́ dọ́gba àbí kíni? Àṣé kí n máa lo nìkọ́ ara wọn ní nìkọ́ náà tí wọ́n ń sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì náà, tá ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sẹ́lòmíì. Ẹ ráwọn ẹni wọ́n ń bú ànábì, ẹ ráwọn ẹni tó ń faṣọ ànábì ya, tó ń fẹ́ bí ànábì ya, tó ń fẹ́ bí bàbá yín gan, including of your father Ọláṣẹ́wù. Wọ́n ti sọ, wọ́n ti ju gbogbo wọn sínú iná. Ò lè fún wọn ní èpè tó dáa ká máa bẹ́ẹ̀ pín kiri pé tó àwọn ọmọ yìí nímọ̀, àwọn ọmọ yìí nímọ̀. Kí ló kàn ẹ́? Iṣẹ́ Ọlọ́run o sì ti ń gbé òun fi ṣe comment. Kò sí tẹ́ ẹ bá gbé jáde tó bá dáa, Ọlọ́run ṣàmì sí fún ọ. Tó bá ráwọn ẹni tán yìn ẹ́, wọ́n fẹ́ taari ẹ̀ sí, wọ́n fẹ́ gbaṣẹ́ lẹ́nu ẹni jọ̀ọ́, wọ́n fẹ́ taari ẹ̀ sábúrò wọn ni. Wọn ò nírú wíwáàsì ń dùn wọ́n ni ní ìsìngbà tó wá rẹ́jọ́ he ní ìsìn, wàá rí wọ́n fara pamọ́ ni, àbí wọ́n ṣe bí bóyá tẹ̀lé ọ lẹ́yìn pé kinní kan wà láyìn lè tẹ̀lé ọ lẹ́yìn. Bí ta lọ́lọ́run bá ṣe dáadáa, máa tẹ̀lé lẹ́yìn jù ọ lọ. Tún gbọ́, kó ló ṣà kó ṣe dáadáa, gbégunu kó ṣe dáadáa, kó máa lọ lọ rẹ̀ jẹ́jẹ́jẹ́. Wo gbá tí baba aládò tí ẹ̀yìn múnimúni lòbú tọmọ tọrọ apology, ó ní dandan dandan kó tó lọ ńgbà kì í fún un fúnra rẹ̀ ló jáwọ́. Ta ló ṣì ó ti ewé olúmọ, ó ti já sọ́wọ́. Olúfimọ́ ni kíni kò ìdélẹ̀ tán ni. Ẹ má ṣàìlójú ṣiṣẹ́ nìkankan. Àwa náà gbàdúrà ká máa sọ̀rọ̀ báyìí náà. Inú mi wá dùn. Ájí Abe ó ti wá mọ tí mò ń tẹ̀lé lára Lizzy. Kì í sì ṣe pé ní mo rù ú sórí, ṣùgbọ́n ntọ́ bá ṣe fún yàn ṣe fún un. Wọ́n ní Bíbélì ní ẹ má dá sí èrè lóhùn ní chapter 5 number 5 bí chapter 5 ní ẹ lọ tún wò ó, tún ní ẹ tún dá wèrè lóhùn. Wọ́n ní ẹ tún dá sí èrè lóhùn. Òun ló ní amọ́dá ló sì tún ní á dá lóhùn. Àbẹ́ ẹ̀gbọ́n yìí tí àáfàá kan náà sọ, ó ní wọ́n bá gbọ́ ọ lójú gbọ́n létí. Rárá o, ọmọ ṣéwù ó kọjá yìí, ẹ tètè lọ tún rẹ ṣe tó bá ń kì í fún ẹ wò ó, ò ní parun láyé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ó mọ̀ ṣe o, tètè lọ
Ẹ bá mi ṣí ètò ẹ̀ ní dààmú ẹ̀ ní jẹ gbèsè. Ẹja ti wà táwọn edé tó fà, edé ńláńlá mo ní wẹ́wẹ̀wẹ́ náà o. Ẹ àwọn ọjà tó ṣẹ̀ṣẹ̀ dé ni. Àwọn kí ni mo pè é, ọjà tó ṣẹ̀ṣẹ̀ arrive, fine fine fish, big big fish. Òun ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin náà wò ó. Ṣé ti rí? Ṣé ti rí àwọn ẹja yẹn? Ẹ ti rí bó ṣe rí? Bó jẹ́ ẹ̀fọ́ lẹ bá fi sè, bó jẹ́ ata díndín, bó dẹ̀ jẹ́ ṣe lẹ ra fi sínú ọ̀gbọ̀nọ̀ abẹ́ ẹ̀gúsí gún ọ̀sán òní, máa pack ẹ̀ sí, máa sílẹ̀ sí nylon, sticker wa máa wà bẹ́ẹ̀. Àwọn ẹja ní bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀ ní dààmú. Ẹ jẹ́ túbọ̀ kó sí wá kẹ́lẹ́ mọ̀ pé yes, ló fi ṣeré ṣeré. Inú kátọ̀ mo ti kó jáde báyìí. Ṣé ti rí? Ṣé ti rí àwọn ẹja yẹn? Ó fine dáadáa, ó fresh, ó fresh, ó gbẹ dáadáa. Tẹ bá dà sómi gbígbóná báyìí, tẹ bá gbọ́ pé ó máa wú wá, ó máa gbé kàmọ́. Edé má gún mi lọ́wọ́ o, mo fẹ́ bù wá ni.
Àwọn edé ńláńlá, ẹ wò ó. Ṣe ti rí àwọn edé yẹn bó ṣe rí? Ẹ big big crayfish, ṣe ti rí? Big big one. Mo láwọn wẹ́wẹ́wẹ́ yẹn náà. Àwọn edé ńláńlá, ṣe ti rí? Òun nìyí, ṣóńṣó dáadáa. Ṣe ti rí báyìí? Big big crayfish. So máa sílẹ̀ sí nylon. Òun ní big big one ní òun rèé. Big big crayfish, ó wà available. Bó ṣe rí ní sample ní. This is how it look like. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra edé, bó ṣe wà yìí sí ìyẹn kọra fún mi gbóná ṣán ni gbóòsàn ni. Ó gbẹ dáadáa, ó dùn. Tẹ́ bá gbọ́ pé ó gbẹ dáadáa, ó dùn, òun lẹ́ ń wò yẹn. Manpower náà, ó ti wà available. Gbogbo ẹ̀ ó ti wà available. Ẹ pè bí ẹ jẹ́ wá rajà. Gàrí yellow, gbogbo ẹ̀ ló ti wà. Yellow gàrí is available. Ọ̀fadà rice is available. Ẹ̀gúsí lílọ̀ is available. Ọ̀gbọ̀lọ̀ lílọ̀, ọ̀gbọ̀lọ̀ tó fine, tó yọ̀ gidi is available. Then edé wẹ́wẹ́ is available. Àwọn ìwé ló tún ti dé náà? Actually, mo ṣẹ̀ṣẹ̀ ń já wọn nínú ṣáṣọ mi ìmọ̀ àwọn tó tún ti dé, but I'm sure pé èlùbọ́ ò tí ì dé. Ẹ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ fẹ́ ra èlùbọ́, tẹ́ máa ń bá mi rà ńgbà tí mo ṣe ń tanu lé, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ká nígbà tí mo bẹ̀rẹ̀ African food nínú ilé, mi ò réyàn patronize mi ni, kò ní wú mi lórí láti rà. Ṣùgbọ́n nítorí ẹ̀yin abiyamọ jókòó tì mí, ẹ dúró tì mí, ẹ ń bá mi rà á. Nígbà tí mo tẹ̀ tún sọ pé mo stop ẹ̀, tó owó tí mo fi gbé wọlé ti pọ̀ jù, mo dẹ̀ manage ara mi ni, owó yẹn ti pọ̀ jù. Mo mọ iye àwọn abiyamọ tó sọ fún mi pé náà, Lady K, má stop ẹ̀, má stop ẹ̀, má stop ẹ̀, continue àti máa ta. Ìgbà tí mo bẹ̀rẹ̀, tí mo tún wá order ọjà ń sìn pé okay, àti ní big store, big store wà nínú tí mo máa fi tọ̀ àwọn African food sí. Mo tún bẹ̀rẹ̀ sí sọ fún ọ pé okay o, African food máa tó dé. Mo mọ iye àwọn tó ti ń pè mí lórí pé mo kàn ló máa tó dé. Mo mọ iye ẹ̀yin ìyá tẹ́ ti pè mí. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní mọ bòjì ọmọ. Gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi tẹ́ ẹ̀ bá mi ra ọjà, àtẹ̀yìn tó wù mí yìí láti bá mi rà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ wo ti long distance, gbogbo ẹ̀yin fans Lady K, gbogbo ẹ̀yin tẹ́ dúró bí ìyá fún mi, tẹ́ dúró bí bàbá fún mi, ẹ̀ ní mọ bòjì ọmọ. Ayé ò ní kan yín léyìn ọ̀kan, àwọn ọmọ yóò ní dológun àná. Mo mọ̀ ọ́ lọ́rẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gan lọ́wọ́ yín wípé ẹ̀kan tí ẹ̀ encourage mi lé abẹ́ẹ̀kan pè mí, Lady K, báwo ni business? Ọlọ́run máa jẹ́ wá. Ṣé táwọn ìyá mi tó máa ṣàdúrà ṣàdúrà ní kí n sọ ní àbáwọn bàbá, àwọn bàbá tó fi tọrọ bàbá? Ní agbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní dológun àná. So mo dúpẹ́ lọ́wọ́ yín o. Inú mi dùn, ayọ̀ mi kún, inú mi dùn. But for now, èlùbọ́ ò tí dé, but very soon èlùbọ́ mi yẹn máa tó dé, because plane ni máa fi gbé tẹ́lẹ̀. The money is too much, so mo ní láti ship ẹ̀. But mo tún wá wò pé, ah, kí torí ship tó dé, ẹ̀yin náà mọ̀ pé ẹrù orí omi máa ń pẹ́, ó máa ń pẹ́, and I can't wait. Mo tún ní láti rà míì pé okay, kí plane máa gbé mi bọ̀. So kí plane torí omi tó dé, màá sì máa ta ti plane lọ. So ti plane máa tó dé, ara wọn lọ́tí dé díẹ̀díẹ̀. So ti plane máa tó dé pẹ̀lú epo pupa tó fine dáadáa. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo kìnìún yẹn máa ń wúwo. Kẹ́rẹ́ àwọn iye tí mo fi gbé wọlé lórí plane is a lot of money, but I give thanks to God. Ẹ wá bá mi rajà, ẹ ní wálẹ̀. So táwọn yẹn náà bá ti dé, máa jẹ́ kẹ́ mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti dé. So dárí African food wa bá ti dé dáadáa tó ti pọ̀, máa gbé yín lọ sí store wa síbẹ̀. Ẹ mọ̀ pé it's a very big place. Ṣé ibi tẹ́kọ̀ọ́ ra wò kókó lóyún inú nǹkan kí sẹ́sẹ̀ ràgó mi tí mo bí mo ti fẹ́ rówó gan fi rajà síbẹ̀, but mo mọ̀ pé pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin tẹ́ bá bá mi rajà, òun ló fi jẹ́ pé bẹ́ẹ̀ mi náà ṣe ń ta, mo ṣe ń ra padà. So pẹ̀lú àtìlẹ́yìn yín, màá rówó rajà síbẹ̀ lágbára Ọlọ́run. So ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá sí ní Canada, tí wọ́n bá gbé aláwọ̀ kan gbé African food wọ̀dọ̀ yín, ẹ pè mí, ẹ bá mi rajà. Ẹ má wo tówó gbígbé. Ṣebí tí bá fẹ́ ship ọjà lọ sí Amẹ́ríkà, plane ni mo máa ń lò, but tọ́jà yín bá pọ̀, bóyá bí African food yẹn, mo lè bá yín gbégbá orí omi, orí omi dé Amẹ́ríkà, orí omi dé UK, and the money will be very cheap gan. But gbogbo tí mo sì máa ń send sí Amẹ́ríkà, tó ká mi Amẹ́ríkà ló bá mi ra African food mi jù, plane ni mo máa ń gbé gbà fún wọn, and the money is not much, kò pọ̀, ó kàn máa tó one week kó tó dé ni. So ẹ jọ, ẹ wo ti Jésù mọ́ mi lára, ẹ wá bàbá mi rajà mi. Àbẹ́yìí tẹ bá níyàn ní Canada, anywhere in Canada, ìyẹn máa tún cheap gan. Màá bá yín pack ẹ̀. Mo ní store bíbáyìí, àwọn carton ló kún bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń fowó ra carton. Ìsinyìí, ẹ̀ nídà tí ra carton tí máa fi bá yín pack ọjà yìí. Ọ̀fẹ́ ni carton tí máa fi pack ẹ̀. Mo ti ní pack carton, mo máa lọ sáwọn store lọ kó carton, wọ́n dẹ̀ máa fún mi. Àwọn gan tó bá ti rí mi báyìí, wọ́n á ti welcome mi pé, "Okay, you need carton?" Tó bá wà lẹ́wọ́n á ní, "Oya, go and pack it." Ẹ̀ tí ó bá dẹ̀ ti sí, wọ́n á ní kó sí páwọn tí arrange ọjà. So carton ti wà ń sìn, kì í dẹ̀ ṣe carton ìdọ̀tí, kì í ṣe carton burúkú. Àwọn carton tó fi to àwọn grocery store yẹn ni màá ti lọ ń kó carton, kẹ́ lè mọ how neat it is. Ìgbà míì gan yẹn tí bá ṣe débẹ̀ báyìí, làwọn gan yẹn ṣe máa arrange ọjà wọn, máa kọ́kọ́ àwọn carton yẹn ni. So every Friday tẹ̀lọ́ máa ń sábà ṣe bẹ́ẹ̀ jù. So òbí náà ti mọ bọ́ ṣe máa ń ṣe, so mo máa ń rí sásìkò. So it's a very neat carton. Èmi náà lè ṣe nǹkan tí ò dá fún yín tó máa borúkọ mi jẹ́ àbí tó máa lé yín sá. So ẹ wá bá mi ra ọjà mi, mo fi Elédùmarè bẹ̀yìn. Anywhere, máa bá yín send ẹ̀. So pọ̀nmọ́ Ìjẹ̀bú náà máa tó dé. Pọ̀nmọ́ Ìjẹ̀bú tó gbẹ dáadáa yẹn, tẹ́ bá sóòkè bá máa wú wá ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹran ìlú wa ó dùn ju tá à ń jẹ lẹ́yìn odi lọ. Same thing pọ̀nmọ́, ẹ lè fi pọ̀nmọ́ Ìjẹ̀bú tìlú wa, ẹ lè fi wé tẹ̀yìn odi. So pọ̀nmọ́ Ìjẹ̀bú náà máa tó dé. So tó bá ti dé, máa tètè pè yín, máa tètè sọ fún yín, máa gbé wá sí online. So gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá fẹ́ ra ẹja, ẹ fẹ́ ra edé, ẹ wo ẹja yẹn yìí náà, bó ṣe fresh, bó ṣe fine, ó gbẹ dáadáa. Ẹ̀hẹ̀, máa seal gbogbo ẹ̀, máa tún wọ́n máa fi wọ̀nyí nínú pack, bàbá ṣe pack yẹn sí. So ẹ patronize mi. Gàrí Ìjẹ̀bú mi, ẹ gàrí Yíbò mi náà dẹ̀ fine, yellow gàrí mi ó fine dáadáa. So màá wá fi gbogbo ẹ̀wọ̀n yìí bá ṣe pack ẹ̀, máa kó sample wá sí ibí báyìí. So máa fi wọ̀nyí. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì yìí. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra oògùn diabetes, ó ti wà available. Ti manpower, ó ti wà available. Títí jẹ̀díjẹ̀dí, ó ti wà available. Ìyẹn náà ti dúró lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, kò sígbà tí spiritual items mi wà available because I produce it. Mo kàn lè order fáwọn materials ni tí mo máa fi ṣe kíni, tí mo máa fi pack wọn, tí mo máa fi ṣiṣẹ́ yẹn. So spiritual items is available. Ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, aṣínà ọlà, gbèrèmí kòmí and so on and so on. Àwọn tó bá jẹ́ fún ti ìgbéyàwó náà ni is available, is available. Ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́ nínú Ọlọ́run, Lady K kan lẹ fẹ́ wá bá, Ọlọ́run ni, because Ọlọ́run lèmi náà fi ń ṣe iṣẹ́ mi. Ọlọ́run náà dẹ̀, orúkọ Ọlọ́run ni màá fi gbé fún yín, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé kò ní dójú àdúrà tiwa. Àdúrà yìí máa ṣe kí ni, ó máa jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹ́pẹ́, any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Mo láṣọ pẹpẹ grade by grade. Tẹ́ bá dẹ̀ ráwọn aṣọ pẹpẹ mi, ẹ̀yin tó bá ní kẹ́ lọ fi aṣọ pẹpẹ ṣiṣẹ́ ṣọpẹ́, iṣẹ́ tó lágbára ni o. Tó bá sọ fún yàn pé kéèyàn fi aṣọ pẹpẹ kó fi ṣe ọpẹ́, àṣírí onítọ̀hún kò tún tú mọ́ láyé yìí. Àṣírí ẹ̀ kò tún tú mọ́, because àṣírí pẹpẹ kì í tú. Kò sì sí ẹni tó máa ń rí ìdí pẹpẹ. Ayé ò ní rí ìdí onítọ̀hún mọ́. Iṣẹ́ tó ní agbára ló máa ń fi aṣọ pẹpẹ ṣe. So èyí tó bá fún ní message pé lọ fi aṣọ pẹpẹ ṣọpẹ́, mo ń ta aṣọ pẹpẹ. Àbẹ́yìn náà wò pé òkè ẹ fẹ́ fi ṣọpẹ́, ẹ lè ọ̀rẹ́ kẹrà, kẹ wá ṣe àdúrà sí fúnra yín, kẹ wá gbé lọ, kẹ fi ṣọpẹ́ sí church, kọ́ wá bá yín dàbò pẹpẹ, kẹ wá wo ìyanu Ọlọ́run. So aṣọ pẹpẹ ó wà available, Bible ó wà available, ìwé orí Celestial ó wà available. Gbogbo ẹ̀yin tí mo ní iṣẹ́ image candle tí mo fẹ́ fi bá yín ṣe, image candle mi ó máa tó dé. Tó bá ti dé, màá bá yín ṣiṣẹ́ yín, ẹ má worry. So bó ṣe jẹ́ nìyẹn. So anything tẹ́ bá tún fẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ. I'm just happy pẹ̀lú àwọn ọjà mi tó ń dé. I've been waiting for gbogbo àwọn ọjà yẹn because ojú mi ti wà lọ́nà. So I'm happy. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ̀ ní mo bojì ọmọ. Ẹ dẹ̀ bá mi share ètò. Ṣé àwọn tẹ bá ṣe bá mi share ètò, àwọn ẹlòmíràn tó bá tún wo bí tẹ bá share sí, àwọn náà tún kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tí a sọ. Wọ́n á dẹ̀ tún ṣe kí ni, wọ́n á tún patronize mi. So ẹ bá mi rajà. Anywhere in Canada, I ship anywhere all over the world. Tí wọ́n bá ti allow kí African food kó wọ ìlú tẹ wà, ẹ trust me, màá bá yín send adébẹ̀ láyọ̀ àtàláfíà. Àwọn post office wa ń sìn, wọ́n ti ń rotate ẹ̀, wọ́n ti ń rotate ẹ̀ because wọ́n on strike tẹ́lẹ̀, but nísìnyí wọ́n ti ń rotate ẹ̀. So wọ́n ti ṣiṣẹ́ 2 days báyìí sìn. So and I'm very sure pé very soon wọ́n máa call off strike yẹn. So ẹ ṣeun gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àtàláfíà pàdé. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell. Ire o.
Yes, gbogbo ẹ̀yin mummy Lady K, daddy Lady K, ẹja ló ti dé yìí o. Ẹ ẹ ẹ ẹ̀yin náà tiẹ̀ wò ó,
Ẹ wà àwọn ẹja yẹn. Mo sọ fún yín wípé gbogbo lòwò. Ṣé ẹ rí mi dáadáa báyìí? Ẹ jẹ́ sún sẹ́yìn, ẹ lè rí mi dáadáa. Yes, mo sọ fún yín wípé gbogbo lòwò ní Lady K. Nísìnyí báyìí, ẹ wo ẹja, ẹja nìyí, ẹja ṣẹ́ ti rí àwọn ẹja tó gbàsíkì. Ó lọ nínú ẹ̀gúsí, ó lọ nínú ọ̀gbọ̀lọ̀, ó lọ nínú ẹ̀fọ́ rírò. Ẹyẹ ṣàtìpé Lady K African Food, Lady K African Food. Òun ní ìlú Canada ni mo wà, ní Hamilton downtown, Hamilton downtown, ibẹ̀ ni mo wà ní 76 Whitehall Street. Ẹ pè mí kẹ́ tètè wára títí yín. Gbogbo ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ mo ṣe máa pack ẹ̀ ní, máa pack wọn lára ẹ̀, máa pack ẹ̀ ní ojú yín nísìn. Bá ṣe máa pack wọn ní àwọn ẹja tó gbẹ dáadáa, tó bá wọnú ata tó bá yá wá wú pọ̀kìtì pọ̀kìtì, á wá mú bẹ̀, á mú kí ni mo pè á mú ata. Òun ní bákan náà, àwọn edé ńláńlá náà wà, edé wẹ́wẹ́ wà, ẹ̀gúsí lílọ̀ ó wà, ọ̀gbọ̀nọ̀ lílọ̀ ó wà, gàrí yellow ó wà available, ọ̀fadà rice ìyẹn náà ti wà available. Ṣé gbogbo àwọn oúnjẹ tó kù yẹn náà máa tó dé? Ó ẹ̀ṣẹ̀ ń dé lẹ́sẹẹsẹ ni. Wọ́n ń dé lẹ́sẹẹsẹ ni o, lẹ́sẹẹsẹ ni o. Ẹ jẹun ayọ̀, kọ́kọ́ yín kó balẹ̀. Ẹ jẹ́ better sẹ́mi yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wò ó, máa pack wọn sí. Ṣẹ́ ti rí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni? Ńláńlá báyìí ó wà. Àwọn tó bá dẹ̀ fẹ́ medium size, ṣẹ́ ti rí? Òun ní ajẹ́ tegun-tegun lélẹ́yìí, ajẹ́ tegun-tegun. Ẹ ti rí àwọn set báyìí pé these are big big size, these ones are big big size. Gbogbo country tí wọ́n bá ti lè allow kí African food wọ̀, ẹ pè mí, màá bá yín send ẹ̀ síbi ọmọ adébẹ̀ successful. Ah, ní parọ́ ni. Tó bá ti ní what is inside the carton, màá sọ ohun tó wà ń bẹ̀ fún wọn, wọ́n á dẹ̀ kọ́ sí ní body. So tó bá ṣe scan ẹ̀ báyìí, ohun tí bá ti sọ wípé mo pack síbẹ̀, òun náà ní scan máa gbé jáde, wọ́n bá bá yín gbé wọlé. Kò ní sí wípé nǹkan mi ló máa wà ń bẹ̀, nǹkan mi ni màá sọ fún wọn pé mo pack. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jẹ́ bá mi share bẹ́ẹ̀ bá ṣe wo fídíò yìí. Ẹ jẹ́ patronize baby yín. Ṣé tí rí? Mo sọ fún yín pé kò sí business náà tí Lady K ò lè ṣe. Gbogbo lówó lọ́mọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ big big size, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ medium medium size, ó wà. Pọ̀mọ́ Ìjẹ̀bú náà máa tó dé. Pọ̀mọ́ Ìjẹ̀bú tó gbẹ dáadáa, tó yẹ pé tẹ́ bá ṣe tán báyìí, ó máa ká, ó máa mú ta, á máa ṣe kí ni, á ṣe kùlùbùkùlùbù nínú ọbẹ̀. Ìyẹn náà ń bọ̀ lọ́nà. Ẹ pè mí, ẹ bá mi rajà. Ẹja ní ẹja Nàìjà lélẹ̀, ilé yóò ṣẹja Canada, àti Nàìjà ló ti wá. Òun ní àti Nàìjíríà ló ti wọlé sí Canada. Òun ní ẹja ló kún bẹ́ẹ̀. Ó pọ̀ yẹ́yẹ́, ọmọ kan ní kí wá display lélẹ̀. Ẹ wá wo bí mo ṣe máa pack ẹ̀. Òun ní bí mo ṣe máa pack wọn ní for the big big size. Bí nylon yóò gbà, máa lọ mú nylon ńlá wá. Ẹ for big big size, máa pack wọn ní three three. Àwa sílẹ̀ ẹ̀pà, wá gbé sticker wá sí. Ṣé ti rí báyìí? Òun ní big size, òun lélẹ̀. Small size, máa pack ẹ̀ ní four four. Small size, I'm going to pack it four four. This big size, ó máa lọ ní three three. Gbogbo ẹ̀ ló wà available. Mo sọ fún yín pé gbogbo lòwò ní mí. Ṣẹ́bí tí wọ́n máa fi mú yín wọnú African store wa báyìí, ẹ mọ̀ pé yes, rere lolúwa. Òun ní ó gbẹ dáadáa bí mo ṣe ń jù ẹ gbọ́ bó ṣe gbẹ kókókó. Yes, ẹ jẹ́ wá ra ohun tí mò ń tà. Ṣé ti rí? This one is four four ló wà ní eléyìí, four ló wà ń bẹ. Ẹja gidi, correct fish, correct fish tó yẹ pé tó bá dénú ọbẹ̀ tán, ẹ mọ̀ pé yes, ẹja lélẹ́yìí. Ó ṣe ẹ̀gúsí, ó ṣe ọ̀gbọ̀nọ̀, ó lọ nínú ẹ̀fọ́ rírò. Ẹ patronize many country, máa bá yín send ẹ̀. Edé ńláńlá, àwọn big big crayfish mo ní, small small crayfish mo ní. Ṣé ti ah, eléyìí tí ẹ̀ tóbi dáadáa yé, méje lè ló yẹ kí n pack. Ṣé ti rí? Mi lè pack gbogbo ẹ̀ tán lójú kámẹ́rà. Ṣé ti rí báyìí? Ẹ̀yin náà tún wo ilé, ẹ wo bó ṣe tó. Ẹ wọ ẹja yẹn, ẹ wò. Ṣé ti rí? Ṣé ti rí? Gbogbo ẹ̀ báyìí, àjẹ tegun-tegun ni.
Kò sí nǹkan tó ń já ẹja yẹn léegun níbo, eegun níbo. Ṣe ti rí báyìí? Mo ṣe máa pack ẹnu. Ẹ pè mí kẹ́ patronize mi, ojú òní tì yín. Ẹ patronize mi. Canada ni mo wà, ní Hamilton downtown. Òun ni mo wà ní Canada, Hamilton downtown. Ṣe ti rí báyìí? Medium tún lélẹ̀, ìka ò dọ́gba. Ẹ lè expect pé kí wọn kan náà wà nínú gbogbo pálí. Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀ o, ojú òní tì yín. Bí ó ṣe kò gbà, mo sọ fún yín lọ́lẹ̀ kó dowó. Òun nìyí, ó ti pé four báyìí. Lady K African Store, ẹ Google ẹ, ó máa gbé wá. Ẹ yẹ kó type Lady K African Store. Lady, ẹ lọ sórí Google Map, ẹ lọ sórí Google gangan, ó máa gbé yín wá sí ṣọ́ọ̀bù mi. Ẹ ti rí picture àwọn aṣọ, spiritual items, gbogbo ohun tí mò ń tà, gbogbo ẹ̀ ló ní register. Ẹ wọlé náà, ẹ bó ṣe rí, ẹ bó ṣe tóbi. Ń bọ̀, ti fi medium ṣáájú eléyìí. Medium lélẹ̀, yes, ńlá ni. Ṣe ti rí? Ńlá mẹ́ta. Èyí tẹ́ bá fẹ́ ra two pack, owó pọ́kú ni mo tà. Ouch, ilé má tóbi o. Ẹ wò, ṣe ti rí bó ṣe tóbi? Ẹ jẹ́ mo súnmọ́ kámẹ́rà. Ṣe ti rí? Ẹja gidi ni mò ń tà. Ṣe ti rí? Ṣe ti rí? Ajẹ́ tegun-tegun ni. Ṣe ti rí bó ṣe rí? Odidi ẹja ni. Tẹ́ bá gbọ́ ti ṣí kàtàkàtà ẹ, òun rẹ̀ báyìí, òun ni. This is it. Ṣe ti rí? Mi ò ṣe kó gbà. Very beautiful, nice fish, dry fish. Inú carton ni mo rà tó sí bí mo ṣe ń pack ẹ̀yìn. Ẹ jẹ́ bá mi ṣí ẹ. This one is medium size. Bá ṣe tán sí àwa ìṣẹ̀ lọ sílẹ̀, mo ní sealing machine. Ọlọ́wọ́ á fèrè síṣẹ́ títí yín náà. Ẹ bá mi pín. Ah, medium lélẹ̀, medium. Mo máa pack àwọn míì ní five. Mo ti rí àwọn tí máa pack ní five náà bẹ̀. Máa pack àwọn míì ní five, ìmíì máa jẹ́ four, ìmíì máa jẹ́ three. Five, four, three. Mo ṣe máa pack ẹ̀ nìyẹn. Five, four, three. Bí mo ṣe máa pack ẹ̀ òun nìyẹn. Òun ní báyìí. Ẹ bá mi share. Edé wà, pọ̀nmọ́ Jẹ̀bú ó máa tó dé. Pọ̀nmọ́ Jẹ̀bú tó fine, tó fresh dáadáa. Ẹ kàn wá dà sómi kẹ́ soak ẹ̀. After that, ẹ fọ̀, ẹ dà sọ́bẹ̀. Gún ọ̀sán nìyẹn. Kì í ṣe pọ̀nmọ́ tó máa já túkẹ́túkẹ́ nínú ọbẹ̀, no. Pọ̀nmọ́ gidi òun ni. Mi ì lè pack ẹ̀ tán lójú kámẹ́rà, má kàn ra ṣe díẹ̀ ni, má kàn ra ṣe díẹ̀ ni. Àwa pack tó kù, tí bá tún ti fẹ́ pack edé, màá tún ṣe kí ni, màá tún jẹ́ kẹrí. Tí bá ti fẹ́ pack edé, ṣe ti rí báyìí? Èyí náà wò, ṣé èèyàn rí ẹja ilé alóhùn ò rẹ́ja? Ẹ wo bó ṣe fine. Oh. Bá ṣe ń sílẹ̀ tán sí, follow by our sticker. Ẹ dà sẹ́gùsí, ẹ dà sọ́gbọ̀lọ̀, ẹ dà sẹ́fọ̀ ríro, ẹ dà sáta kó mu ta, ẹ fi díta rice. Òun ni ó gbẹ dáadáa. Ẹ jẹ oúnjẹ ayọ̀, ẹ jẹ oúnjẹ alálùbáríkà, ẹ jẹ oúnjẹ ìdùnnú. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti bá mi share, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi sọ fún gbogbo àwọn èèyàn. Kò síbi tí mi ò lè send oúnjẹ sí. Tó bá ti jẹ́ wípé ìlú tí wọ́n ń gbé African food wọ̀ ni, oúnjẹ Lady K máa débẹ̀. Any country, ó máa débẹ̀. Ṣé àwọn oúnjẹ tí mò ń tà ní tapioca, ó máa tó dé. Tapioca, ẹ̀yin tẹ́ bá like tapioca, ó máa tó dé. Èlùbọ́, ẹ̀wà tó ti lọ ní mọ́mọ́í, custard, ògì, gbogbo African food, gbogbo ẹ̀ wà lọ́nà, máa tó dé. Ó wà lọ́nà, máa tó dé. Gbogbo African food pátápátá ni mò ń tà. Ẹran tútù nìkan ni mi ò tà, but lẹ́yìn yẹn, gbogbo African food, mo dẹ̀ máa mú yín dénú store wa tọ́jà wa bá ti dé. Ẹ inú building náà ni o, inú àyín náà ni o, ẹ inú àyín náà ni o, but inú lọ́hùn ni màá mú yín débẹ̀. Ẹ rí. So ìpele nípele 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 òun ni store Lady K. So ẹ Google, ẹ gbé sí Google Map, Lady K African Store, ó máa gbé yín dé bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Gbogbo ẹ láti Lady K, ẹ láti lẹ́yìn Lady K, ẹ ní mọ bójú ọmọ, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi ṣí ẹ. Yes, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, this is our crayfish box. Crayfish box, ṣé ti rí báyìí? Edé ńláńlá lélẹ̀. Eléyìí ò ṣe dé wẹ́wẹ́wẹ́. Ẹ jẹ́ mo súnmọ́ kámẹ́rà. Ṣé ti rí? Tó bá wá dénú ọbẹ̀ tán, á wá wú. Edé ńláńlá tó ti gbẹ dáadáa òun lélẹ̀. Mo sọ fún yín pé tẹ bá fẹ́ ra African food ní ìlú òyìnbó, ẹ pè Lady K, ẹ pè Lady K. Èyíkéyìí African food tẹ bá ti fẹ́, ẹ̀yin ẹ ṣáà ti pè Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ̀yin náà wo edé yẹn, ẹ̀yin náà wò ó, ó gbẹ dáadáa. Kò dẹ̀ ń ṣàwọn edé pépèpè, àwọn edé ńláńlá làwọn eléyìí. Tẹ́ bá fẹ́ edé wẹ́wẹ́ náà, mo ní àwọn edé wẹ́wẹ́ tàwọn yíbò yẹn, ó wà. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ẹ like àti máa jẹ Maggi, ẹ ra edé, ẹ blend ẹ, kẹ́ fi sebẹ̀. Taste ẹ dùn ju taste Maggi lọ. Taste ẹ ó wà pa, ó wà òkè gidi ju taste Maggi lọ. Ìbá jáwé dé ńláńlá báyìí, ìbá jáwé dé wẹ́wẹ́, ẹ̀yẹ ra, kẹ́ blend ẹ̀, kẹ́ dà sọ́bẹ̀, kẹ́ wá wo taste tó máa fún yín, kẹ́ wo aroma tó máa jáde níbẹ̀. Fún àǹfààní èyí tẹ́ bá fẹ́ ṣe ẹ̀fọ́ party àbí ẹ̀fọ́ tẹ́ fẹ́ jẹ nínú ilé yín, ẹ wò ó, edé ńláńlá lélẹ̀. Ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá mi alálùbáríkà, òun ni edé ńláńlá ni kẹ́ fi ro ẹ̀fọ́, ẹ fi dín ata, rice, ẹ anything, anything tó bá ti yẹ, ó gún mi lọ́wọ́, anything, anything tó bá ti wù yín láti fi sè, òun lélẹ̀. Edé ńláńlá ni. Bá ṣe máa pack ẹ̀ lélẹ̀, mo ti pack ẹja, mo ti post ẹ̀. Ó kàn yẹ pé mi ò pack ẹ̀ tán lójú kámẹ́rà ní kí fídíò yẹn má bàa gùn jù. Mo ní láti pack ẹ̀ ìtókù off camera, but bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn, bí mo ṣe pack ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni mo ṣe pack ẹ̀. Kò sí àní-àní nínú ẹ̀. Òun ní edé wa ní big big size ni. Tí bá ti pack ẹ̀ tán sìn, máa sílẹ̀, máa lẹ sticker mi mọ́ Lady K African Food. Any country tẹ́ bá ti wà, ẹ̀yin ẹ pè mí. Ah, kí ni ìgúnyàn lọ́wọ́? Ó lẹ́tìkẹ́. Ah, ó ń gúnyàn ní ṣìkì ṣìkì ṣìkì. Edé tó gbó dáadáa ni òun ni. Bí mo ṣe máa pack ẹ̀ ni màá dẹ̀ tún pack mi tó máa tóbi jù báyìí lọ. Máa pack ẹ̀ ní size by size. Máa pack tó máa kún nylon yìí, máa pack tó máa dé half nylon yìí. Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ bù sí, ẹ jẹ́ bù sí. So bí mo ṣe máa pack ẹ̀ nìyẹn. Mi ò ṣe kò gbà lọ́nlẹ̀ kó dowó, lọ́nlẹ̀ kó dowó. Nígbà tẹ bá rà lẹ́ẹ̀kan, tẹ bá rí i pé yes, nǹkan tó dá lẹ́ra, ó sure fún mi, yes, bá ṣe máa wà lélẹ̀, ó sure fún mi pé ẹ tún máa padà wá. Yín náà wò ó, Lady K African Food. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. We have our African food store, we have spiritual store, we have wear store. Ọ̀tọ̀ ní abala títaṣọ, ọ̀tọ̀ ní tàwọn spiritual, ọ̀tọ̀ ní ti African food, ọ̀tọ̀ ní ti wig, ọ̀tọ̀ ní ti jewelries. I have all the stores here. I have oníkálukú apartment, department, restaurant, mentument, gbogbo ẹ̀ mẹ́ǹtì. I have it here. So please patronize your baby girl, Lady K African Store. You can Google my address, 76 Wentworth Street. Ẹ lọ sórí Google Play Store yín, ẹ̀yẹn ṣáà ti type fún Lady K African Wears àbẹ́ African Store, ó máa gbé wá fún yín. Gbogbo lòwò ní Lady K, kò sí nǹkan tẹ́fẹ́ tí ó sí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ẹja náà wà. Mo ti post ẹja tí mo ní, ó wà pagidi. Ẹja gbígbẹ ó wà. Edé lẹ́lẹ́ báyìí sí, ẹ̀gúsí lílọ̀ wà, ọ̀gbọ̀nọ̀ wà, gàrí yellow wà, ọ̀fadà rice wà. Àwọn tó ti dé for now nìyẹn. So tó bá máa fi tóbi jọ́ 3 sínsìn, èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, tapioca, Milo, Peak milk, ginger. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ginger herbs, òun náà ti ń bọ̀ lọ́nà, ó máa tó dé. Tó bá ti dé, máa ṣe fídíò yẹn náà, ẹ máa rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ bá nídìí ginger, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ó wà available. Ẹ pè Lady K, ẹ máa rí ginger rà lọ́dọ̀ Lady K ní Canada. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògì, ògì tó ti lọ, powder pap, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra beans powder, ó wà. Rice flour, ó wà. Yam flour, ó wà. Gbogbo African food ni mo ní, títí dórí àwọn spicy tí ẹ lè fi ṣe jollof rice, gbogbo ẹ̀ ni mo ní. Epo pupa, gbogbo ẹ̀ ló wà available. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, ẹni kan pé Lady K, máa bá wọn send ẹ anywhere tó bá wà, máa send ẹ sí wọn anywhere tó bá wà, máa bá wọn ship ẹ tí ó pẹ́ tí ó pẹ́. Tẹ́ bá gbọ́ pé ó ti wọlé kanlẹ̀, ó máa wọlé kanlẹ̀ síbikíbi tó bá wà. Kí ni ìgbà kí n fi sùúrù park ẹ̀? Mi lè park ẹ̀ off ẹ̀ ní front of camera because bóyá bí mo ṣiṣẹ́ máa mú kọ̀ọ̀kan lélẹ̀, because e dey ṣuku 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 ṣuku, e dey ṣuku ẹ̀. So tí bá dẹ̀ ní kí n ṣe báyìí ṣe lójú kámẹ́rà, ó máa take time. Mi ì dẹ̀ fẹ́ kí fídíò èkó gùn jù. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ patronize Lady K, ẹ bá mi share kí gbogbo èèyàn mọ̀. Bẹ́ẹ̀ ṣe ń bá mi share, ọ̀rọ̀ apẹ̀rẹ̀ kàn yín, wọ́n á pèrè owó, ọmọ, àlàáfíà tẹ̀mí gígùn, wọ́n á pè kàn yín ní ìtókù kan ní ìkó parí. Ẹ ní mọ bójú ọmọ, ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you all. Bye for now.